Ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ ìmọ̀. Mo ṣe ìbà Ọlọ́run, mo ṣe ìbà Elédùmarè. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlẹ̀ ayé ọmọ Ọlọ́run. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ ìmọ̀ ni mo ní láàárọ̀ yìí sí gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá tó ń ṣe ẹ̀sìn, ìbáà jẹ́ ẹ̀sìn ìmàle, ìbáà jẹ́ ẹ̀sìn Islam, ìbáà jẹ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ìbáà jẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ọ̀rọ̀ ìmọ̀ kékeré tí mo ní fún wọn láàárọ̀ yìí ò pọ̀ o. Ẹ jẹ́ kí a jọ fi ojú ká jọ fi wò ó. Nípa ọ̀rọ̀ Tani Ọlọ́run, mo rí fídíò kan lórí social media níbi tí àwọn jagunjagun ilẹ̀ ìlú Ìbàdàn tí wọ́n ti sọ pé àwọn ṣetán láti bínú tán nítorí ọ̀rọ̀ brọ́dà wa Tani Ọlọ́run tí àwọn kan tí wọ́n wá kidnap láti Ìlọrin, tí wọ́n wá kidnap lọ sí ìlú Ìbàdàn. Díẹ̀ ni ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀ láàárọ̀ yìí, torí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ní à ń dẹ̀dẹ̀. Mo fẹ́ kí ẹ mọ̀ pé tí a ò bá fi ọgbọ́n Ọlọ́run sí kínní, ó máa dá wàhálà lẹ̀, á dẹ̀ dá ogun sílẹ̀, á dẹ̀ kan gbogbo mùsùlùmí àgbáyé. Ẹ kọ́kọ́ ṣèyẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ló máa di ọ̀tá ara wọn nítorí ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹta, ṣe rí ọ̀rọ̀ yìí á jẹ́ kí àwọn ẹgbẹ́ ológo tó wà nílùú Ìlọrin, á jẹ́ kí wọ́n gba ìsọlẹ́nu tàbí tó lè fẹ́ tàbùkù orúkọ rere tí wọ́n ti fi àìmọye ọdún tí wọ́n ti fi create, tó ti náwó, tó ti nára nípa pé ògo Ìlọrin ni ó ń kọ ìyà fún ọba ìlú àti fún ẹ̀sìn Islam, tó fi di wípé ogun dé ilẹ̀ Yorùbá. Ẹ má dẹ̀ gbàgbé ohun táwọn Àràbù ń sáré ẹ̀ náà ni wípé, àti àwọn Àràbù ni o, àti àwọn Júù ni o, tó jẹ́ pé àwọn ni bàbá Kìrìsìtẹ́nì àti bàbá Islam jákèjádò àgbáyé. Ohun tí wọ́n ń sáré ẹ̀ náà ni wípé kógun ṣẹlẹ̀ ní ilẹ̀ àlàáfíà tó jẹ́ ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kí ogun ṣẹlẹ̀. Àwa ò wá nígbà kí ogun kankan kó ṣẹlẹ̀, torí pé kí ni? Ilẹ̀ Yorùbá òun ní ilẹ̀ àlàáfíà. Ọ̀nà tí a bá dẹ̀ máa gbà, gbogbo nǹkan tí ó bá máa ná wa, òun ni a máa fi bẹ Ọlọ́run Elédùmarè tó dọ̀run àtayé, tó dẹ̀ jẹ́ bàbá gbogbo ẹ̀sìn, láti má jẹ́ kó jẹ́ pé àwọn arógun yọ̀, àwọn arẹ́jẹ̀ bomi ìṣanra, àwọn tó jẹ́ pé wàhálà àti ìdààmú òun làwọn fi máa ń ṣayé. Mo fẹ́ pè wá sí àkíyèsí kan láàárọ̀ yìí. Àkíyèsí tí mo fẹ́ pè wá sí ni pé tẹ́yìn bá lẹ́yìn jẹ́ alágbára, tẹ́yìn bá lẹ́yìn lè kọ̀yà, ẹ lè jagun, ẹ rántí àwọn ọmọ ọwọ́, ẹ rántí àwa táwa ò lágbára, ẹ rántí àwa táwa ò ní nǹkan kan tó yẹ pé Ọlọ́run nìkan la ní. Ẹ dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ni olùgbèjà aláìlẹ́nìkan. Mo fẹ́ kẹ́ máa mú sínú èrò yín. Mo mọ̀ wípé ẹ̀yin tí ẹ jẹ́ jagunjagun, ẹ ti ready ogun both ní ilẹ̀ Ìbàdàn àti ní ilẹ̀ Islam lápapọ̀ jákèjádò àgbáyé. Ṣùgbọ́n bó ṣe wá léhùn kí ẹ jẹ́ alágbára tó, ẹ máa rántí wípé most of you, tọ́rọ̀ ìbá délẹ̀, ẹ ní kú o. Ẹ máa rántí pé most of you, ìdájọ́ Ọlọ́run nìkan òun ló lè mú yín o. Ìdájọ́ Ọlọ́run kẹ̀dẹ̀rẹ́, nǹkan téèyàn bá fi agbára tí Ọlọ́run fún yàn téèyàn bá fi ṣe, òun ni ìdájọ́ yẹn ló máa ń ṣiṣẹ́ lé lórí. Nígbà tí mo rí fídíò yẹn, mo ṣàdúrà lé lórí. Ohun tí mo rí ni wípé a gbúdọ̀ gbé ìgbésẹ̀, gbogbo ọmọ Yorùbá. Èmi ò fẹ́ k'anybody kó yìn mí, mi ò dẹ̀ fẹ́ k'anybody kó kí mi. Tẹ bá bú mi, mo fi yá Ọlọ́run. Tẹ bá kí mi, mo fi yá Ọlọ́run. Ọlọ́run lọ́ba ẹlẹ́san gbogbo nǹkan tí a bá ṣe láyé. Ṣùgbọ́n ìbá dára ká ṣe rere, torí pé àti re àti ibi, gbogbo ẹ̀ ló lẹ́san o, gbogbo ẹ̀ ló lẹ́san. Ìyẹn ni mo fẹ́ ká mọ̀. Kò sẹ́ni tó hùwà kan láyé yìí tó mo jẹ. Bó bá ṣe lè nítorí pé mo jẹ, àrọ́mọdọ́mọ rẹ àti bọ̀tán rẹ àtẹ̀yìnwá rẹ, ó máa padà gbà á. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan léni. Ọ̀pọ̀lọpọ̀ léni tó wá sílé ayé tí wọ́n wá ń tọrọ jẹ, tó wá sílé ayé tí wọ́n wá ń wà kísà, tó wá sílé ayé tí wọ́n wà bí aláìsí, téèyàn rí wọn tó ń bá wọn káàánú, wọ́n ti wáyé bí ọba rí. Ẹ má jẹ́ kí n tàn yín, there is reincarnation. Ẹ má jẹ́ kí n tàn yín. Wọ́n pe kinní kan ní pendulum, wọ́n pe kinní kan ní pendulum, wọ́n dẹ̀ ń pe kinní kan ní cosmos, wọ́n pe kinní kan ní energy. Energy, cosmos àti pendulum, wọ́n máa ń rotate káàkiri ayé ni, wọ́n máa ń rotate káàkiri ayé ni. And Àwọn ló máa ń fà á. Ní tó ti ṣẹlẹ̀ lọ́dún kan á tún padà wá ṣẹlẹ̀. Bí kò sọ pé ọdún kan ogun kan wọnú ilé ayé, ó dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ rẹ́. Bí kò sọ pé after 100 years, ẹ rí i pé àjàkálẹ̀ àrùn ńlá kan ó ṣẹlẹ̀ nínú ayé ní nǹkan bí some 200 years ago. Àjàkálẹ̀ àrùn kan ṣẹlẹ̀ nínú ayé ní nǹkan bí some 100 years ago. Àjàkálẹ̀ àrùn kan tún ṣẹlẹ̀ nínú ayé gbà tó tún pé 100 years tó ti ṣẹlẹ̀, ó tún ṣẹlẹ̀. Ẹ̀rí òun ló fa coronavirus. After hundred years ló máa ń ṣẹlẹ̀, débi pé gbogbo àwọn èèyàn wọ́n á sá sínú ilé, wọn ò ní lè jáde. Ẹ wò ó, cosmos òun ló ń ṣiṣẹ́. Ayé tó ń yí òun ló ń ṣiṣẹ́. Ayé ń yí, àwọn ọmọ ènìyàn ń tọ́. Ìgbà ń yí, àwọn ọmọ ènìyàn ń tọ́. Ṣùgbọ́n mélòó nínú wa ló lé àkíyèsí bí ìgbà ṣe ń yí? Ẹ má jẹ́ kí ìgbà burúkú kó yí mọ́ wa lára. Ẹ wo nǹkan tí à ń pè ní àtibọ̀tán yìí, ó lágbára. Ẹ wo ọkùnrin kan tó ń jẹ́ olórin tàkásùfé nílùú Amẹ́ríkà, tí n bá ṣe mistake, wọ́n ń pè ní Tupac Shakur. Tupac Shakur, kò yà wá lẹ́nu wípé wọ́n bí ọkùnrin ní June 16, 1971. Kò yà wá lẹ́nu pé September 13, 1996 lọkùnrin ikú. Kò yà wá lẹ́nu wípé lẹ́yìn ìgbà tọkùnrin ikú, ẹ̀yìn ìgbà yẹn ní àwo ẹ̀, àwọn album ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní tà káàkiri ayé. Kò yà wá lẹ́nu pé nínú ilẹ̀ Yorùbá tiwa yìí náà, wọ́n bí ọmọkùnrin kan ní June 8, 1996 tí à ń porúkọ ẹ̀ ní Mohbad. Kò yà wá lẹ́nu pé June 16 ni wọ́n bí Tupac Shakur, June 8 ni wọ́n bí Mohbad. September 13, 1996 òun ni Tupac Shakur ló kú. September 12 ni Mohbad ni wọ́n bí. So nǹkan tó mo fẹ́ mú jáde ni wípé June ni wọ́n, sorry, September 12, September 12, year 2023 òun ni Mohbad ló kú. Now ẹ wo bí ayé ṣe yí mọ́ wọn lára. Àwọn méjèèjì wọ́n jẹ́ olórin tàkásùfé. Mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí nǹkan kan. Wọ́n jọ wáyé nínú June, nínú oṣù tá a pè ní June. Wọ́n dẹ̀ jọ kúrò láyé nínú oṣù tó jẹ́ September. Ohun tó wá ya ẹ̀mí lẹ́nu tèmi rèé tí mo fi lu ọ̀rọ̀ wọn. Kí ló dé tó fi jẹ́ pé ìgbà táwọn méjèèjì wà ní twenties, ìgbà táwọn méjèèjì wà ní twenties, wọn ò dàgbà, wọn ò darúgbó bó ṣe lógo tó? Ìgbà táwọn méjèèjì wà ní 20 làwọn gangster tí wọ́n jọ ń rìn ni wọ́n pa wọ́n. Tẹ́ bá rántí ìgbà Tupac, ẹ rántí pé Biggie, tẹ́ bá gbàgbé Biggie tó ní "I fuck their mother, fuck their mother," kìnìkan kìnìkan tí Tupac sọ ló mú Biggie bínú. Ló fi jẹ́ pé ẹ rí wípé àyìngbà tí Tupac Shakur kú, àwọn tó pa, àṣírí wọn tú, wọn ò mú jẹ. Wọ́n dẹ̀ padà pa àwọn náà, àwọn náà padà kú. Wọ́n tó bá pààyàn nípasẹ̀ ìbọn, wọ́n á pa àwọn náà nípasẹ̀ ìbọn. Wọ́n tó bá pààyàn nípasẹ̀ àdá, wọ́n á pa àwọn náà nípasẹ̀ àdá. Now ẹ̀yìn ìgbà tí àwọn méjèèjì kú in their twenties, wọn ò wọ 30, bó ṣe lógo tó, ògo abàmì, ògo abàmì ni wọ́n gbé wá. Bí wọ́n ṣe lógo tó, wọ́n kú in their twenties. Ẹ wá gbọ́ eléyìí dáadáa, mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan láàárọ̀ yìí. Ẹ̀yìn ìgbà tí àwọn méjèèjì kú tán ní album wọn ló bẹ̀rẹ̀ sí ní tà, tí gbogbo àgbáyé tó bẹ̀rẹ̀ sí ní kéde ògo wọn. Ẹ̀yìn ìgbà tí Tupac kú láyé kéde ògo ẹ̀. Ẹ̀yìn ìgbà tí Mohbad kú, ayé bẹ̀rẹ̀ sí ní kéde ògo ẹ̀. Àwọn tí ò fẹ́ràn ẹ̀, òun náà ti sọ pé ìgbà tóun bá kú, tóun bá lọ tán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn òun. Now kí ni wọ́n fẹ́ mú jáde? Pendulum energy àti cosmos tó ń control ayé, àwọn ń lọ, wọ́n ń bọ̀ ni. Ẹni tó bá ẹni ìgbà tí wọ́n bá dé àgbègbè tiẹ̀, ìwọ ló máa mọ̀ bóyá wọ́n máa lò ẹ́ àbí wọn ò ní rí ẹ lò. Bóyá wọ́n dẹ̀ máa lò ẹ́, bóyá wọ́n á lò ẹ́ fún nǹkan tó dáa àbí wọ́n á lò ẹ́ fún nǹkan tí ò dáa. Ẹ gbọ́ dáadáa, ogun kan fẹ́ ṣẹlẹ̀ lágbàáyé, wọ́n dẹ̀ ń fẹ́ kó bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Àwa ò fẹ́, àwa ò ní gbà. Ẹ gbọ́ dáadáa, Ọlọ́run òun ló lórí ogun, Ọlọ́run ló máa ń jagun. Ẹ̀ẹ̀kan ṣo lèèyàn ń kú o, ẹ̀ẹ̀kan ṣo lèèyàn ń kú. Ṣùgbọ́n fẹ́ kẹ́ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé tóun bá kú tán, ayé mi tún wà. Ọ̀run àpáàdì tó ń sọ yìí, ayékáyé, ayé burúkú, ayé ìnira, òun ló ń jẹ́ ọ̀run àpáàdì, níbi tí ìpáyín kékeré yín á wà táwọn èèyàn ti máa kábàámọ̀ pé mi ò bá dẹ̀ ti mọ̀ kí n ṣe dáadáa jù báyìí lọ. Ẹlòmíì máa kú, ó máa de ewúrẹ́ jẹléjẹlé. Ẹlòmíì máa kú, ó máa de àgùntàn jẹmọ̀jẹmọ̀. Ẹlòmíì máa kú, ó máa de ẹranko afàyàfà. Ẹlòmíì máa kú, ó máa di ẹranko bíi ti ọba Nebukadnessari tí Ọlọ́run fún ní gbogbo nǹkan láyé, tó wá sọ pé kò sẹ́ni tó dàbí òun, tó jẹ́ pé ó ṣe bó ṣe òun, ó tún wá bẹ̀rẹ̀ sí sọ pé nípasẹ̀ agbára òun lòun fi kọ́lé, lòun fi ní gbogbo nǹkan. Torí náà ẹ kò sẹ́ni, kò sọ́ba bíi tòun. Ọlọ́run dẹ̀ padà sọ di ẹranko. Tí ò bá sí nínú Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ yìí ò bá máa sọ pé rọ́là ń palẹ̀ ní. Nebukadnessari bó ṣe lógo tó, Ó gbéraga sọ́lọ́run pé kò sí ẹni tí kò sọba bíi tòun. Ọlọ́run dẹ̀ fi hàn wípé òun nìkan ṣo lọ́ba. Ọlọ́run dẹ̀ humiliate ẹ̀, Ọlọ́run humble ẹ̀. Ó dẹranko, ó lọ bá ó dẹranko, ó lọ bá ẹyẹ jẹ nínú igbó. Ó dẹranko, ó lọ bá ẹranko mu nínú igbó. Ọlọ́run wá fi àmì sí lára débi pé gbogbo àwọn ẹranko yìí, wọn ò pa jẹ. Gbogbo àwọn ẹranko yìí, wọn ò ṣe nǹkan kan fún un, ṣùgbọ́n ṣá, ó jẹ ìyà ẹ̀. Ọlọ́run humiliate ẹ̀, Ọlọ́run humble ẹ̀. Ọlọ́run kì í fẹ́ kéèyàn kó máa gbéraga sóhun. Ọlọ́run kì í fẹ́ kéèyàn máa wò bí ẹni pé òun nìkan ṣo lòun wà, lẹ́yìn òun kò sí ẹlòmíì. Ẹ wò gbà tí Jóòbù náà tó sọ wípé òun pọ́n òun pé òun nìkan ni òun bẹ̀rù Ọlọ́run lágbàáyé. Sátánì lo èyí láti fi dán Jóòbù wò, ó dẹ̀ lọ gbàṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ gbọ́, ẹ jẹ́ kí a máa kọ́ bí a ṣe ń ní faradà fún ara wa. Tó bá sọ pé wọ́n bá ìyá ẹ̀ sùn, wọ́n bá bàbá ẹ̀ sùn, ìwọ lóòótọ́, tó bá sọ pé wọ́n bá ìyá èèyàn sùn, wọ́n bá bàbá èèyàn sùn, èèyàn á bára jẹ́ pé èmi ọmọ lágbájá, ọmọ lágbájá tí mò ń gẹṣin lọ bá ìyá èèyàn sùn, èmi ọmọ lágbájá, ọmọ lágbájá tí mò ń gun plane lọ bá ìyá èèyàn sùn, wọ́n wá gun dánfó, wọ́n gun ọ̀kadà wá bá ìyá tèmi sùn mọ́lé. Má jẹ́ kó dùn ẹ́, jẹ́ kó gun yẹn kó ṣẹ́ látòrí tiẹ̀, jẹ́ kó gun yẹn kó dópin nígbà tiẹ̀, káyé lè sọ wípé ó ṣe wọ̀n tó lè ṣe, káyé lè sọ wípé nígbà tiẹ̀ lógun dúró. Ẹ gbọ́ dáadáa, táwa sọ pé eléyìí ò dáa, ó ṣẹ̀ mí, mo kọ̀. Eléyìí ò dáa, ó ṣẹ̀ mí, mo kọ̀. Tọ̀hún ò dáa, ó ṣẹ̀ mí, mo kọ̀. Ẹ gbọ́, àforóyaró kì í jẹ́ kó gun omi o. Ẹ gbọ́ eléyìí dáadáa, ìwọ tó bá ló jẹ́ ọlọ́gbọ́n, tó bá lọ́lọ́gbọ́n ni ẹ láyé. Ọlọ́gbọ́n ò kì í gbọ́n tó ẹni tó ń ṣọ́ o, torí pé kò sọ ọlọ́gbọ́n tí ò ní sùn. Bàbá, màmá tó ń wò mí, wòlíì, bàbá pásítọ̀, bàbá apostle, general overseer, district superintendent, bàbá bishop, ẹ̀yin àfa ńláńlá tẹ̀ ń wò mí, ẹ̀yin sheik, ẹ̀yin ustaz, ẹ̀yin oníláwà ní ńláńlá níwájú Elédùmarè, ẹ̀yin òjíṣẹ́ ńlá tẹ̀ ń wò mí, ta ló wà nínú yín tí kì í sùn? Ta ló lè ṣe January to December kó má fojú kunrun lẹ́ẹ̀kan ṣo? Mo fàsìkò yìí bẹ̀ yín, ẹ má jẹ́ kí ẹni tó ń ṣọ́ wa, ẹ má jẹ́ kó gbọ́n jù wá lọ. Ẹ má jẹ́ kí ẹni tó ń ṣọ́ wa, ẹ má jẹ́ kó gbọ́n jù wá lọ. Àwọn kan tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ torí pé wọ́n fẹ́ label Islam. Èmi dẹ̀ mọ̀ wípé àwọn Yorùbá gidi ó wà nínú ìṣẹ̀ṣe, Yorùbá gidi ó wà nínú Islam, Yorùbá gidi ó wà nínú Christianity. Àwọn Yorùbá tí ò ṣetán láti gbàbọ̀dè fúnlẹ̀ bàbá wọn, àwọn Yorùbá tí ò ní gbà láéláé láti fọwọ́ sí júwe ilé bàbá wọn, wọ́n ń bẹ nínú Islam, wọ́n ń bẹ nínú Christianity, wọ́n ń bẹ nínú ìṣẹ̀ṣe. And ìran Yorùbá, ẹ fi léyìí kọ́gbọ́n, ẹ lọ gba eléyìí dáadáa. Kì í ṣe gbogbo èèyàn ló máa bá wa ṣèṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá kan wà, ìmọ̀nì tiwọn, Islam ni wọ́n máa fi jẹ́ṣẹ́ fọlọ́run tó fi máa kúrò láyé. Àwọn Yorùbá kan wà, ìmọ̀nì tiwọn, wòlíì ni wọ́n fi máa jẹ́ṣẹ́ fọlọ́run tó fi máa kúrò láyé. Àwọn Yorùbá kan dẹ̀ wà, ìmọ̀nì tiwọn, ìṣẹ̀ṣe, jáwéjágbò, ìbọ̀ṣà, ìrántí àwọn baba ńlá wọn ló máa fi ṣe táyé á fi máa jáyé, táyé ò tún fi ní jáyé mọ́ fún wọn. Ẹ wá gbọ́ dáadáa, ẹ má jẹ́ kó ti pàṣẹ tiwa sọ ìran wa lórúkọ. Àwọn kan tiẹ̀ ti fẹ́ sọ Islam lórúkọ báyìí. Ẹ máa gbọ́ nínú comment program kan tí mo ṣe lánàá pẹ̀lú bàbá ọlọ́jẹ́ nílùú Ìlọrin. Tẹ bá wo program yẹn, tẹ bá wo àwọn comment yẹn, nìkan sọ bẹ́ẹ̀, ó ní kí ló dé tí mo ń bá wọn pé emir ní ọba, pé ṣèbí wòlíì ni mí, kí ló dé tí mò ń bá wọn Muslim ṣe? Mo níbo ni mo ti bá Muslim ṣe? Èmi kàn ń sọ ni pé àwọn tó jẹ́ ọmọ Yorùbá nínú Islam, àjọ ń nájà kan náà, àjọ ń jẹ, àjọ ń mu, epo kan náà lájọ ń rà lọ́jà, omi kan náà lájọ ń mu. Ìgbà kan ṣo lọ́lọ́run rọ òjò fáwọn àti wọn, òòrùn kan náà ládìjọ́ fi ń sáṣọ, òòrùn kan náà, abẹ́ òṣùpá kan náà láti dìjọ́ ń sùn, láti dìjọ́ ń jí. Ọlọ́run mọ nǹkan tó lè ṣe láti jẹ́ káwọn mùsùlùmí lọ máa gbé ayé mi, láti jẹ́ káwọn Kìrìsìtẹ́nì lọ máa gbé ayé mi, láti jẹ́ káwọn oníṣẹ̀ṣe lọ máa gbé ayé mi. Tí Ọlọ́run ò bá fẹ́ kí àdìjọ gbé papọ̀, kò ní dá wa papọ̀. Ọlọ́run fẹ́ wo bá ṣe lè tolerate sí ni, torí tọ́lọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó fẹ́ dúró. Tọ́lọ́run ò bá tolerate èmi àti ẹ, a ò ní sí láyé mọ́ lónìí. Ẹ gbọ́ eléyìí dáadáa. Mo wá ní pé kí ni ìtumọ̀ pé mo sọ emir dọba? Ṣèbí ọba ni wọ́n pè ẹni láti máa sọ wípé emir kì í ṣọba o, wípé olórí jagunjagun níran Emirates òun ni emir, wípé olórí pé jagunjagun àwọn Islam òun ni emir, pé kì í ṣọba, pé olórí jagunjagun Islam ni. Yálà ó wá jẹ́ olórí jagunjagun o, yálà ó wá jẹ́, yálà kì í wá ṣe olórí jagunjagun o, mo fẹ́ ká mọ kinní kan lé ní wípé aṣíwájú làṣíwájú ń jẹ́, ó ti gba wájú, ẹ fi sílẹ̀ láyè tiẹ̀. Àwọn mùsùlùmí máa ń sọ̀rọ̀ kan wá ní ẹ máa ṣe tiyín, ká máa ṣe tiwa. Ẹnìkan ò lè enforce ẹ̀sìn tiẹ̀ lé ẹnìkan lórí. Àwọn kan tiẹ̀ ti fẹ́ sọ Islam lẹ́nu débi pé wọ́n sọ wípé àwọn Boko Haram gangan ló ní Islam, pé wọ́n dẹ̀ ṣe kí ni o, pé àwọn ló wà lẹ́yìn àwọn emir, àwọn Emirates. Wọ́n tiẹ̀ ń sọ débi pé bí mo ṣe wà, mi ò tó bẹ́ẹ̀ kí n dé lọrin.
But èmi dẹ̀ fi ń yé wọn wípé mo ti fira mi kọ́ Ọlọ́run lọ́rùn, mo dẹ̀ ti fira mi kọ́ àwọn kíni o, àwọn Islam yẹn lọ́rùn pé mo máa dé Ìlọrin, mo dẹ̀ máa wàásù àlàáfíà ń bẹ̀. Mo máa dé Ìlọrin, mo dẹ̀ máa kí ọba emir. Mo máa dé Ìlọrin, mo dẹ̀ máa kí àwọn ògo Ìlọrin. Mo máa dé Ìlọrin, mo máa kí gbogbo ọmọ Yorùbá ìlú Ìlọrin. Kò sí nǹkan tó bá ti wá jẹ́ pé mo lọ sí Ìlọrin, wọ́n wá mú mi mọ́lẹ̀ sí Ìlọrin, bóyá mo lọ sí Ìlọrin mi ò wá padà, bóyá mo lọ sí Ìlọrin mi ò wá dé mọ́, kẹ́ ẹ mọ̀ wípé òótọ́ ni pé kí ni o, àwọn Boko Haram o, àwọn ni wọ́n ní Ìlọrin, kì í ṣe ọmọ Yorùbá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo àwọn ọmọ Yorùbá gidi ń bẹ ní ìlú Ìlọrin, a máa lọ sí Ìlọrin, a dẹ̀ máa wàásù àlàáfíà nílùú Ìlọrin, a dẹ̀ máa lọ láyọ̀, a máa dé láyọ̀ lágbára Ọlọ́run. Ó ní wàlà haúlá wàlá kùwátá ìlábìlà àlẹ́lẹ́ àsìn. Ohun tí mo mọ̀ tó sọ wípé ó ń jẹ́ bẹ́ẹ̀ ní pé kí ni o, kò sí ọgbọ́n kan, kò sí ìmọ̀ kan o, kò sálágbára kan láyé o, àfọ Ọlọ́run nìkan ṣoṣo, òun ni alágbára. Kí la fẹ́ gain nínú kọ́ máa sọ wípé à ń jà? Kí la fẹ́ gain nínú kọ́ máa sọ wípé ìgbà tiwa ogun ṣẹlẹ̀? Tẹ́ bá dẹ̀ gbọ́ nǹkan tí àwọn jagunjagun ìlú Ìbàdàn tí wọ́n sọ lánàá nínú fídíò yẹn, wọ́n jẹ́ kó yé wa wípé we can march on them if they are not careful. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ dáadáa, ẹ wo bàbá yìí, ẹ bàbá Ògbómọ̀ṣọ́ yìí, ṣé Ṣọ̀ún ni àbí kí lórúkọ bàbá yẹn, Akíntọ́lá, tí n bá ṣe mistake. Bí bàbá yẹn ṣe jẹ́ jagunjagun, bó ṣe jẹ́ alágbára tó, Ìbàdàn mú o. Kan nípa Ìbàdàn, jagunjagun pọ̀ nìbàdàn. Ogun Àgbẹ̀kọ̀yà yìí náà, kékeré kọ́ ni ipa tí Ìbàdàn kó ń bẹ̀. Òótọ́ ni wípé apá àwọn Ìbàdàn kò ká Akíntọ́lá, ṣùgbọ́n gbà tó yá, wọ́n sọ fún wípé apá wa ò ká ẹ, ṣùgbọ́n a máa lọ sí kọ́yìn. Ìgbà tó gbọ́ wípé àwọn pípì apá wọn ò ká òun, ṣùgbọ́n wọ́n láwọn á lọ sílùú òun, àwọn á jẹ̀lú òun. Ìgbà tó gbọ́ bẹ́ẹ̀, fúnra rẹ̀ ló pè wọ́n, tó fi ọwọ́ tì gànà, tó kẹ̀yìn sí wọn wípé kọ́ rọ́bọ̀n sóun lára. Orí ìnàró ló wà títí tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fi dé. Lẹ́yìn ìgbà yìí ló kúrò láyé, ó fi ẹ̀mí ara ẹ̀ sílẹ̀ fáwọn tani, fáwọn ìlú Ìbàdàn. So òótọ́ ni pé Ìbàdàn, a mọ̀ pé jagunjagun ní, a mọ̀ pé akíkanjú ní, ẹ kì í bẹ̀rẹ̀, ẹ kì í bẹ̀rù tẹ́ bá ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí àwọn ọmọ tẹ́ bí. Tó wáyé pé abiyamọ òtítọ́ ní, tó wáyé pé lóòótọ́ lódodo ẹ jẹ́ ẹni tó wá ṣiṣẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá, mo bẹ̀ yín, jagunjagun ìlú Ìbàdàn, mo fi àlùbáríkà tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, mo fi bẹ̀ yín. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ẹ̀yin mùsùlùmí òdodo wà tẹ́jọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo fi àlùbáríkà ọba tí ń jẹ́ Ọlọ́run Elédùmarè, mo fi bẹ̀ yín. Ọmọ Ilé-Ifẹ̀ lèmi o, ibi ojúmọ́ ti mọ́ wá, ọmọlọ́rẹ́ agogo lóde. Gbogbo ọmọ Yorùbá ni mò ń ké sí báyìí. Ìyá mi lábẹ́òkúta o, ìyá mi ní kéèsì nítòkù, mo mọlé, mo dẹ̀ máa gbolé wa, mo mọ̀ tún mi, mo mọ̀ sí mi. Mi kì í ṣe ọmọ àtọ̀húnrìn wá, mi kì í ṣe apá kan Fúlàní, apá kan Ìgbò. Ọmọ abẹ́ Olúmọ òsì mi àti ọ̀tún àti òsì mi, Yorùbá ni mí. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, àtọ̀tún àtòsí yín Yorùbá ni yín, tẹ́ kì í ṣe àtọ̀húnrìn wá, àtòkò wa balẹ̀ jẹ́, mo fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi nínú Islam, mo fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi nínú Christianity, mo fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi nínú ìṣẹ̀ṣe. Àwọn kan ti darapọ̀ mọ́ wa lóòótọ́, wọn kọlà, wọ́n ṣe bí ọmọ ìlú, but wọ́n kì í ṣe ọmọ ìlú. Inú wọn ń dùn wípé kógun jà. Àwọn arẹ́jẹ̀wẹ̀ bí òjò, kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ gain. Tógun ọ̀hún bá dé, wọ́n máa sá lọ ni, wọn ò ní dúró. Inú tí wọ́n máa ń dùn pé kógun ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa tá a jọ́ ọmọ kọ, bàbá yẹn ń sọ̀rọ̀ lánàá, olórí ogun ìlú Ìbàdàn yẹn, ó ń sọ̀rọ̀ lánàá, ó ní pé over 200 years làwọn bàbá wa ti sign ìwé kan wípé kí ni o, Yorùbá ò ní fi ogun ja Yorùbá. Gbàtà join ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, wọ́n sọ ń bẹ̀, wọ́n ní Yorùbá ni wá o, Yorùbá là ń kọ̀yà fún, a kì í gbowó ìjọba, a dẹ̀ kì í gbowó olóṣèlú, ṣùgbọ́n a lè kọ̀yà fún ọmọ Yorùbá tó bá wà níjọba, a lè kọ̀yà fún ọmọ Yorùbá tó bá wà nínú òṣèlú tó bá fẹ́ rẹ jẹ, tí ò bá ṣe pé òun ló jẹ̀bi. Wọ́n ní lábẹ́ bó ti wálé òun kò rí, a ò gbọ́dọ̀ yọ̀bọ̀n síra wa. Ńgbà tá à ń ṣe májẹ̀mú, tá à ń ṣèlérí, wọ́n lá ò gbọ́dọ̀ yọ̀bọ̀n síra wa. Ohun tó wá ṣẹlẹ̀ ń sìn, ṣé Yorùbá ò ti fẹ́ yọ̀bọ̀n sí Yorùbá báyìí torí ọ̀rọ̀ ẹ̀sìn, torí ọ̀rọ̀ ó ṣèṣẹ̀ṣe kò ṣe Islam? Ẹ jọ̀ọ́, mo fàsìkò yìí rọ̀ wá. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún ẹ bàbá, gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún ẹ ìyá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gba ogun ìwọlẹ̀. Táwọn oníṣẹ̀ṣe bá láwọn ò ní bẹ̀bẹ̀, táwọn Islam bá láwọn ò ní gbà, táwọn oníṣẹ̀ṣe bá níṣẹ̀bọ́ ti sọ̀rọ̀ sí bàbá tàwọn náà rí, táwọn ọ̀rẹ́ nìkan kan sọ̀rọ̀, àwọn oníṣẹ̀ṣe làwọn ò sọ̀rọ̀ o, àwọn Islam dẹ̀ ti sọ̀rọ̀ nìyẹn o. Kí wàá la fẹ́ ṣe Láti paná ogun tó ń gbèrú bọ̀ yìí, tó ń wúgbó bọ̀ yìí, tó ń wúgbó bọ̀ yìí, ee, ó ń wúgbó bọ̀ o. Ohun tá a lè ṣe ni pé àwa kan náà àwa dìde. Yálà ìṣẹ̀ṣe rán wa o, ìṣẹ̀ṣe ò rán wa. Yálà Islam rán wa o, Islam rán wa. Gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọmọ ọkọ, ìwà lẹ́ fi máa mọ ẹni tó jẹ́ ọmọ ọkọ, ìwà lẹ́ fi máa mọ ẹni tó jẹ́ ọmọ àlè. Gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, jáde social media. Ẹni bá tuntun wá sórí social media, tó bá tuntun wá fìyàn, tó tún wá bú bàbá èèyàn kan, kórókan bàbá kan wà lọ́wọ́ ẹnìkan, ẹ ojú bàbá ẹnìkan ṣe bákan, etí bàbá ẹnìkan ṣe bákan, ọwọ́ bàbá ẹnìkan ṣe bákan, kófin ńlá jáde. Àwọn tó ṣe social media, wọn kì í ṣe oníṣẹ̀ṣe. Àwọn tó ṣe social media, wọn kì í ṣe Yorùbá. Àwọn tó ṣe social media, wọn kì í ṣe Islam. Tá bá fẹ́ wò, tá bá fẹ́ ṣàlọ́, tá bá fẹ́ ṣàbọ̀, kí la wá lórí social media? Ṣèbí torí pé ká lè mọ̀ wá, ṣèbí torí pé ká lè jẹun, ṣèbí torí pé ká lè dèèyàn, ṣèbí torí pé ká lè ṣe àpọ́nlé nǹkan táwọn baba ńlá wa gbélé wa lọ́wọ́ tá a bá ní. Tó wá yẹ kó jẹ́ pé ibẹ̀ gangan láti máa lọ bẹ̀rẹ̀ ogun. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan táwọn foreigner ìfẹ́ gangan náà ni pé ká jagun. Ẹ jẹ́ ká gbé òfin dìde lórí cyberbullying láàrin àwa ara wa, àwa tájọ́ ọmọ Yorùbá. Ẹ̀yin ògo Ìlọrin, mo fàsìkò yìí bẹ̀ yín. Lágbára Ọlọ́run, èmi ń bọ̀. Tí Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́, Ọlọ́run nìkan ló lè ní kí n má wá. Ní agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ rẹ̀, èmi ń bọ̀. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan táwọn tó pera wọn lóníṣẹ̀ṣe ń ṣe. Bọ́wọ́ ọ̀tún ò bá mú àyè ẹ̀ lọ́wọ́ ọ̀tún, tọ́wọ́ àlàáfíà ò bá mú àyè ẹ̀ lọ́wọ́ àlàáfíà, ìwọ tó o bá lójú méjèèjì, tó mójú ọ̀tún, tó mójú òsì, ìwọ jẹ́ kó yé wọn pé o lójú ọ̀tún, lójú òsì. Ṣèbí tó bá ti yànda ta lọ́lọ́run, ṣèbí ṣèbábù ṣe tán. Àdàbí tó bá jẹ́ pé ẹnìkan kan o, àbẹ́ni méjì kan o, àjọjókòó ń bì kan o, wọ́n ní àpótí ẹ̀rí ó yá, gba 10 million yìí lọ sọ̀rọ̀ tó ń sọ yìí. Èmi ń sọ láti ìpilẹ̀ṣẹ̀ wípé kí ni o, táyé fi táyé bá ń jáyé, táyé ò bá jáyé mọ́, láti ìgbà táyé ti ń jáyé ní kí ni o, ní Islam ti wà. Láti ìgbà táyé ti ń jáyé ní kí ni o, ní ìṣẹ̀ṣe ti wà. Láti ìgbà táyé ti ń jáyé, táyé ò dẹ̀ ní fi jáyé mọ́, ó ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì àfi wà. Orúkọ tó ń jẹ́ ló ṣọ̀tọ̀ọ̀tọ̀, ìmọ̀ ni oníkálukú ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má jẹ́ ká torí ogun ẹ̀sìn ká fi para wa lára o. Ẹ má jẹ́ ká torí ogun politics ká fi para wa lára o. Ẹ̀sìn ó ti wọnú politics o, politics ó ti yí wọnú ẹ̀sìn o. Ẹ jẹ́ ká pa ogun pọ̀tẹ̀, àwa tá a jẹ́ ọmọ Yorùbá. Ẹ ṣe ìta sọ yìí, adúró ń bì iná. A máa tẹ̀síwájú láti máa gbàdúrà, láti tí máa rọ gbogbo àwọn mùsùlùmí òdodo tó jọmọ Yorùbá, láti máa rọ gbogbo àwọn oníṣẹ̀ṣe òdodo tó jọmọ Yorùbá. Kí la fẹ́ gain? Kí la fẹ́ gain? Ṣógun wá jẹ́ bí ẹ̀kọ́ àtàmàlà ni? Ìwọ tó ń lọ ṣọ́ọ̀ṣì ò ní lè lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ìwọ tó ń lọ mọ́sálásí ò ní lè lọ mọ́sálásí mọ́. Ìwọ tó jẹ́ bàbá ọmọ baálé ilé, tó sọ pé yes, o jẹ́ baálẹ̀ níbì kan, ò ní tó ṣe baálé ilé lórí ọmọ mọ́. Ìwọ tó jẹ́ ìyàwó ilé tápá ẹ̀ tínú ẹ̀ ń dùn, ò ní tó jẹ́ ìyàwó ilé mọ́. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá lókè òkun, tọ́rọ̀ bá dójú ẹ̀ tán, á di ti international, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lépa yín níbi tẹ́ wà. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ mùsùlùmí, níbi tẹ́ bá wà, á di tiyín níbi tẹ́ wà. Ẹ ní lè gbélé, ẹ ní lè gbé ta. Kí wá ní kí ni ayọ̀ yín lórí ẹ̀? Ẹ jọ̀ọ́, níbi tọ́rọ̀ dé yìí, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ọmọ ọkọ. Kò ní bàjẹ́ fún yín o, kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá o. Láì fàsìkò ṣòfò, tọ́lọ́run bá bùkún fún, kó dìde nítorí ọkọ̀ yẹn, láti gbé ọkọ̀ yẹn dìde. Wọ́n jẹ́ kó yé wa pé better kí n ra engine tuntun tó dẹ̀ máa cost mi ní ₦1 million àti workmanship àti gbogbo nǹkan tá a fẹ́ ṣe lára ẹ̀. So ẹ jọ̀wọ́, Ọlọ́run ò pa wá, Ọlọ́run ti ṣe títí ẹ̀. Ẹ̀yin tó kù, ẹ súnmọ́ mi. Ẹ̀yin náà ẹ ṣiṣẹ́ Ọlọ́run lára wa. Ẹ jẹ́ kí mọ́tò yẹn dìde, torí pé kí ni iṣẹ́ ilẹ̀ Yorùbá la fi ń jẹ́ kiri o. Ilẹ̀ á béèrè lọ́wọ́ gbogbo ọ̀dàlẹ̀ lórí ilẹ̀. Ilẹ̀ á ti gbogbo ẹni tó ń kí Elédùmarè lẹ́yìn lórí ilẹ̀. Òwe lọ̀rọ̀ mi o. Kó yára ilé, kó yára oko. One love keep us together. Orúkọ mi ò yí padà, Olúṣẹ́gun Tolúwalọpẹ́, àpótí ẹ̀rí Násárẹ́tì before. Mo sì ń jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ìtẹ̀síwájú adúláwọ̀, àpótí ẹ̀rí adúláwọ̀, toró ní ohun tó ń gbénú ẹ̀rí. Ọlọ́run àwọn baba ńlá wa, òun lọ́lọ́run wa. One love keep us together. Thank you.